Mohbad ló já ìbálé mi, n kò ní ṣe àyẹ̀wò DNA fún ọmọ mi, Wùnmí. Níṣe ni ọ̀rọ̀ tún bá ibòmíràn yọ lórí ọ̀rọ̀ ikú Mohbad tí ìwádìí ti ń lọ lọ́wọ́ lórí rẹ̀. Wùnmí, ìyàwó Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mohbad, ti yarí kanlẹ̀ pé òun kò ní ṣe àyẹ̀wò láti fìdí rẹ̀ múlẹ̀ pé Mohbad ló ní ọmọ ọwọ́ òun Liam. Láti ìgbà tí Mohbad ti jáde láyé nínú oṣù kẹsàn-án ọdún 2023 ní àwọn ènìyàn kan tó fi mọ́ bàbá Mohbad, Joseph Aloba, ti ń pè fún àyẹ̀wò láti mọ̀ bóyá Mohbad ló ní ọmọ tí òun àti ìyàwó rẹ̀ Wùnmí bí fún tòótọ́. Ọ̀rọ̀ náà ló ti ń fa awuyewuye nítorí bàbá Mohbad ní òun kò ní sin òkú Mohbad lẹ́yìn tí àwọn ọlọ́pàá wú òkú rẹ̀ fún àyẹ̀wò àyàfi tí àwọn bá ṣe àyẹ̀wò DNA fún ọmọ rẹ̀. Ṣáájú ni Wùnmí ti sọ pé òun kò bẹ̀rù láti ṣe àyẹ̀wò DNA tí bàbá Mohbad bá ṣetán. Ó ní kí bàbá Mohbad lọ gba àṣẹ láti ilé-ẹjọ́ láti pa òun láṣẹ láti ṣe àyẹ̀wò náà fún ọmọ òun, ṣùgbọ́n tí bàbá Mohbad kò bá gba àṣẹ láti ilé-ẹjọ́, òun kò ní ṣe bẹ́ẹ̀. Àmọ́ Wùnmí tún ti yí ohùn padà báyìí pé òun kò ní ṣe àyẹ̀wò náà mọ́ nítorí kò sí ẹni tó lè sọ fún òun láti ṣe àyẹ̀wò náà tí òun kò bá ṣetán. Ó ní ọkọ òun tó di olóògbé nìkan ló ní àṣẹ láti ṣe àyẹ̀wò DNA fún ọmọ rẹ̀ tó bá jẹ́ pé ó ṣì wà láyé. Ó sọ pé Mohbad ló já ìbálé òun àti pé òun kò mọ ọkùnrin mìíràn lẹ́yìn ọkọ òun títí tó fi jáde láyé, tí òun sì lè fi oògùn rẹ̀ gbárí, àmọ́ kò sí ẹni tó lè fi ipá mú òun láti ṣe DNA. Ọdúnayọ̀ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.